Tí bàbá kan tó lù àdá lọ́lá, ọ̀dà lọ́lá, ó tún fún lówó owó ọ̀hún ìyá. Ikú bá nǹkan jẹ́, ikú bá nǹkan jẹ́, ikú tó pọ̀ ọkùnrin lọ́pàá Barrister ó ní ikú stubborn, ó stubborn, ó stubborn. Barrister ó ṣiṣẹ́ lé o tó kú dá àwọn wí nù bó ṣe kú, èèyàn ò lè fokú Barrister, èèyàn ò lè fi wáyé olórin mi, èèyàn ò lè fi wé, èèyàn ò lè fi wáyé. Olówó orí ìdílé o, olówó orí ìdílé o. Ẹ rọra o, ẹ gbọ́ àtàárọ̀ o. Ṣé ọkọ̀ olú epo? Ṣé kò epo náà ni ọmọ tiẹ̀ ní. Ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ sí, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ ó ti dá wa o. Ẹ kú ni sà, ẹ kú àná wọ, ẹnìkan kò béèrè yín, èmi náà kú òní ládàá rọ.
Gbogbo tí ojú bá jẹ́ lọ ground.
Yes, sir.
Ojo.
Yes, sir.
Ní ìkan nínú àwọn yàrá tó wà lókè yẹn, ẹ prepare fún kẹ́ fi síbẹ̀, tí a bá ṣe tán kó wá pè mí.
Yes, sir. Ṣé store, sir?
Wọ́n ní yàrá yàrá bíbí náà lọ́jọ́ lórí. Ọ̀hún wò ní ìwé ọ̀gá pẹ́yìn fún.
Ẹ ká lọ.
Dákun.
Ọ̀yà wọ̀.
Káwọlé.
Kẹ́ni.
Ẹ má bínú. Ààfin ọba tí wọ́n ní mọ́ pààrọ̀, yàrá yìí ni wọ́n kó wá ni.
Rárá o, ààfin ọba kọ́ o, yàrá tiẹ̀ tó ọmọ sùn lọ. Gbogbo tó ọba sì mọ̀ pé ọ̀fẹ́ èmi ò ṣàlàyé. Bọ́fẹ́ abọ́ ọlẹ́ fúláṣíláṣílámà máa yà bọ̀lẹ̀ mọ́ bẹ́ẹ̀.
Tẹ́lẹ̀ alára kan náà ó tún lè mọ́ bí. Àmọ́ àwa mẹ́ta láwọn sùn bí o.
Ah, no, it's for your own comfort. Wàá yí sọ̀tún, wàá yí sósì, ṣé bó ṣe wùn ẹ́, ìwọ nìkan ló níbí. Ṣé bó ṣe wùn ẹ́?
Mílíọ̀nù 3. Mo sọ wíwé epo mo lébi mọ́ lọ. Èyí ayé mi ti dàrú. Ẹ dákun, ẹ má bínú o. Ẹ̀mí ọkọ̀ ló kọ́ tèmi ò ní alimọ́kọ àwọn tọ̀dọ̀ ti yín náà.
Tọ́lá lorúkọ tèmi.
Tọ́lá ló kọ́ ti yín, Tọ́lá ní tó tó wá. Ẹ̀mí yín lọ sí tó tó wá Tọ́lá ọkọ rẹ̀. Ẹ lẹ ẹ̀yẹ kọ́.
Ṣé o kọjá? Èmi ni Òjó Olúkúlóyè alágàdá owó.
Ẹ̀yin lòjó, òjò ti ní ọmọ adìẹ dàgbà, ọmọ adìẹ dàgbà, òjò ní gbogbo ọmọ adìẹ kú. Ẹ̀yin lẹ́wọ̀n ọmọ adìẹ jẹ láwọn àwa ìjọba ẹni fún àwọn adìẹ tó dàgbà.
Sí òsì.
Rárá, èyí mọ̀ pé òjò olúkù lóyún, òjò sì ní ọmọ adìẹ dàgbà.
Èmi lẹ kìlọ̀ tó bá èmi rò pé síkìlà ni. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ọlọ́wọ́ fò rí ẹ. Lẹ́yìn ọwọ́ mi Tọ́lá, àwọn tọ́lẹ̀ disease tó ní kó wa.
Wo Òjó, ìgbà tí mo ní kó kó toiletries wá, mi ní kó mílì mọ́, powder obìnrin lélẹ̀.
Tèmi yé mi, èmi wò pé kẹ́kọ̀ọ́ kúkú lóra rẹ̀ nílé ni, ọmọ ọ̀gá ló sì ní kò sì lò ó, bá sì fún òun náà lè fa ibi tọ̀dọ̀ wá ní.
Ẹ má bínú o, ẹ dákun, fúdù ni eléyìí ni àbí kí ni wọ́n fi jẹ búrẹ́dì?
Bread. Powder yìí obìnrin ló ní, obìnrin ló máa ń lò.
Wọ́n máa fi pàjùdà abájọ làwọn ìyá arúgbó máa ń lò jẹ́ fi máa ń di sisi.
Ẹ ń bo ni kí n kó gbogbo ẹ̀ sí báyìí?
Báwọn bá tó síbẹ̀.
Ọ̀gá, ọ̀gá, ó ti wá dìjà ní tẹ́sí ìlà bí akọ Lẹ́yìn là ń gbé látẹ̀ ẹ̀kan, ẹ má bínú o, ọmọ ìlú òní yẹn.
Rárá. Ṣé àwa Ọ̀yọ́ lọ́dọ̀ tí a.
Ọmọ Ọ̀yọ́ ni àwọn wo ni wọ́n wo ni ẹgbẹ̀rẹ́, àmọ́ ẹ ti ṣe bí ọ̀dẹ rí o, bí kẹ́ mọ́ tẹ̀gbó.
Ọdẹ ìsọdẹ rí, àmọ́ mo ṣe fìgìláńtì.
Fìgìláńtì ọ̀dọ́ kejì ẹsẹ̀ kẹ̀kẹ́, ṣùgbọ́n dáàbò tí àwọn àkókò kan tí wọ́n ní kìnìún já wọ ọ̀dọ̀ tí yín Ọ̀yọ́ àbí tí wọ́n ní kìnìún ẹ wà lára àwọn ọdẹ tí wọ́n dẹ sí kìnìún pé kó bá jà.
Rárá, ó tiẹ̀ ti lọ tẹ́káwò tó gbọ́.
Torí àpẹẹrẹ èékánná ọwọ́ kìnìún lè mí wò bí ẹ̀kẹ́ yìí mẹ́fà tó wà kọ̀ tó fà á. Ibi ẹ̀kẹ́ yín.
Ẹ lajú ẹ̀ díjú ni, kì í ṣe là tàtún mọ́ ya.
Kàtún ni.
Mọ́ ya ni.
Ìbúrò fẹ́ bá ìwé ti láyọ̀ ní.
Rárá, wọ́n ya.
Ẹ pẹ̀lẹ́. Ẹ má bínú, ẹ ṣe sọ pé.
Rárá, tí mo wo lẹ́ǹtì and bread ibi mo wá rí pé bẹ́ẹ̀ bá fẹ́ sùn àfi kẹ́ ya máa nà ní triangle kọ́gọ̀ mọ́tò lọ sí bẹ́ẹ̀dì mi.
Ẹ pé mo ga.
Sẹ́yìn ẹ̀ ga ẹ̀gùn ni.
Òbí akùnmọ́ ni yé inú.
Mo wá dùn pé bẹ́ẹ̀ ni ó kú tọ́ba lẹ́ni atẹ́gùn dà láàmú ọ̀yọ́ dúpẹ́ fọlọ́ pé mo dúpẹ́ tèmi.
Ẹ máa yà kú. Èmi ti mọ̀ ẹ bá kọ́ gìjà yìí, ó ti bẹ̀sẹ̀ kọ yín lẹ́nu, eyín kan ti yọ. Eyín yọ èmi rèé, eyín orí ní àti.
Ọwọ́ mi dára.
Ìlà bí akọ ẹkú.
Ìránṣẹ́ kì í rí ìránṣẹ́ kan náà o, kí wọ́n sì bí tọ́mọ gbé oúnjẹ ìlú wa háàyè tọ́mọ á gbé oúnjẹ àjẹkù wá dọ̀ mí o. Èmi ló lè dá wàhálà lẹ ọ̀pẹ mi bá yín sọ̀rọ̀ ogún.
Ó fọ́ ni.
Káwọ́ ọmọ sùn ẹ̀yẹ ń lọ. Ẹ̀sìn ìlú sí ìbò olórí eléyìí náà ọwọ́ ó rò pé mi kọ́ ẹ̀ pé ń pe ìlànà mi ní kàtún tí ìwé mi àwọn kàtún ó lò sí ìlànà ọdẹ lèmi rò bó sí. Ìgbà tí kéèyàn mú ìkànnà mẹ́ta mẹ́ta tó mọ bí bá yàgá tó wà ní tó fà á bí kọ́ fà yà ọlọ́run ìjọba kí ní ìyá náà ọbẹ̀ àwọn àdé lẹ́nu sọ̀rọ̀ fún wa wà sọ̀rọ̀ kẹ̀kẹ́ kan pé mi nǹkan ibi orí orí sẹ́mi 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 ìyàwó bí àtìlẹ́ ibo ni wọ́n lẹ mi tẹ́lẹ̀ mọ́ o. Ibi kan rí dẹ́kun dẹ́kun ògbélé náà tẹ̀lé lọ́wọ́ bá ń gbé
Àyìndé, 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 pẹ̀lú Àyìndé kò sóhun ìkọ̀kọ̀. Pẹ̀lú Àyìndé àṣírí ògo.
Olórí burúkú ni ẹ sá, ó jáwé gidi o, kò bó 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 lójú wa tó lókun lọ́rùn náà. Ó dé ọdẹ bẹ̀rẹ̀ sí kọ́ bá bomi òun ká bá bomi kí ló dé? Èèyàn sóni bíbá látàárọ̀ òun ní fọ́ mi gidigidi ọ̀ jáwé bí màálù tó lókun lọ́rùn ọ̀ jáwé rè sá.
Àyìndé, èmi ọ̀rẹ́ rẹ ni mo ní wá kí ọ ni.
Irú kíkọ́ lórí gbogbo kádà wà tí mo bá yà lúdọ̀ ooo ṣèwé sá. Wàhálà ẹ̀kọ́ ebi mo ti ní kọ́ padà wà àbẹ̀wò ni wà lórí burúkú tó kàn kómi lábà kómi lábà.
Ṣé ọ̀dọ̀ ọmọ mi ni? Èmi ọ̀rẹ́ rẹ lájọ kúrò nílùú yín ni. Tí ìbá ti ń bọ̀ sọ̀rọ̀, mọ́mọ́ sùn mọ́ o. Bàbá ti sùn ọkàn fìyà jẹ́ra rẹ ni o.
Ọ̀nà mi.
Ẹ dìde, mo wá kí ọ ni.
Dáadáa gbé kó àkàlẹ̀ kó fàmì dìde, kí ló dé gan, kí ló bá wá?
Ẹ wo bí má dìde, má wulẹ̀ kóra rẹ jìyà, gbogbo ara rẹ ó kàn lé ni.
Kọ́ kéèyàn mọ́ jí mi níbi ayọ̀ mi, èmi ò láì kí ẹ kó.
Mo ní kí n wá kí ọ pé irú oúnjẹ wo gan-an ló nílé kémi náà wá jẹun.
Kí ló dé àtọ́ ọmọ pé ṣe ọmọ tètè yájú tán ni.
Lọ́yà yà.
Tó yá, kí ló fẹ́?
Ebi.
Ebi ń pa ọ. Ọkọ̀ lọ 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 bọ́nà rí bùsẹ̀, èmi mo nílé.
Ẹ ilé ọ̀nàrẹ́bù náà ni.
Tàtà ló jọ níbí.
Àtọ́ ọmọ mi ni èmi ọ̀rẹ́ rẹ, tèmi láti ìlú wa láti jọ wá bí.
Láti ìlú wa ni wọ́n ti wá bí. Tata ló fọ́ ládẹ̀sí lé ọ̀nàrẹ́bù.
Èmi lọ nígbà tí màá tó fi padà wá.
Wo bí Àyìndé, ọkàn ò lè gbá orí mọ́rin lásán ni. Kí ni mo ṣe fún ọ náà tó lọ sọ mí sínú sálángá?
Lórí tí ìlú mi tí mi kò mọ yé mi dédé yìí lónìí lónìí. Òfìyà jẹ́ mi láti jọ́ yìí, mo pẹ́lẹ́wọ̀ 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 olúwa rẹ̀ ní sẹ́wọ̀n lórí ẹlẹ́wọ̀. Mo tún wá jẹ́jà ní ìyẹ̀jọ́ mi jáde. Mo tún wá nílé pé kí wọ́n mọ̀ kó fòrò kí wọ́n mo tún wá mọ̀ mo lọ sọ́ sínú kíní tọ́lẹ̀tì tí wọ́n bẹ̀ mo fomi sí mo fúlọ́ọ̀sì. Ìgbà mo tó fúlọ́ọ̀sì ẹ̀ tán mo tó dé mo tó rò kẹlẹ́gbẹ̀ mi ń gbọ́rọ̀ òkú lórí ibú rẹ̀ kébì ọ̀nà sọ́rọ̀ òkú ló kú olórí ibú rẹ̀ tó wá dé ẹ̀yẹ tó mọ̀ tẹ̀lé kiri.
Ibi tẹ́mi bá yé tiẹ̀ jẹ́ dé tó gẹ́. Ṣé ìwọ ọmọ kó ọ̀gá lọ́ba yé mi jẹ́? Ọ gbé mi kó ń gbalẹ̀. Ìgbà tó yẹ kó dá mi padà sí gbalẹ̀, ṣé wọ́n dá mi padà síbẹ̀?
Wo wò sí àyè ìgbàlẹ̀ bí o, torí gbogbo tó wà bí àwọn èèyàn gidi jẹ́ gbé mi. Ìwọ náà kò máa lo ìgbàlẹ̀. Ìtò ṣe tó lọ bálùbáríkà sí máa lo ìgbàlẹ̀.
Èṣù ló ń bọ̀ gbé ọ ní òsáyé. Sọ̀rọ̀ pé sùn ti dé sí pé ń gbé rẹ báyìí.
Ṣebí olórí ibú làmídì tó mú mi. Ibo ló yẹ kó máa lọ dáadáa, mo tẹ́mi ló yẹ kó máa fòrò ní. Padà gbálẹ̀ náà, kó padà gbálẹ̀.
Wo bí jẹ́ sọ kíní kan fún ọ, sọ́rí mi pẹ̀lú rẹ láàjọ máa gbé. Bọ́ fẹ́ yàgbẹ́ àjọ máa yàgbẹ́ ni. Torí nígbà tó yẹ kó dá mi padà, ọ̀ dá mi padà. Títí nǹkan tó yẹ kó lọ ṣe lórí tó yẹ kó ṣe lórí mi, ọ̀ jẹ́ kí wọ́n ṣe.
Yóò dẹ̀ mọ fẹ́ ṣe báyìí wọ́n lọ gbẹ̀lẹ̀.
Ẹ̀yìn lọ́mọ, àgbà ti kọjá. Sọrí jẹ́ sọ kíní kan fún ọ, kọ́ ọmọ múra lẹ̀. Gbogbo tó o bá ti lọ́wọ́, mo lè wá kí ọ nígbà tó wù mí. Mo lè wá kí ọ. Bó bá wù ọkọ sọ́ra rẹ di aláǹgbá tó kọ́ ọmọ lòkè kọ́ ọmọ lọlẹ̀, mo lè wá kí ọ gbà náà. Ọba àmọ́ rìn lọ láàrin àwọn èèyàn, mo lè wá kí ọ. Tó bá sì wù mí gbà mí bó bá ń kùn mí, mo lè wá sórí ọ.
Ó ti wé gbogbo mi. Ò lè gbé ní ọlọ́rẹ́ fún o.
Ewo n tí n bá fi lè padà sígbàlẹ̀ àjọ padà ni ìwọ náà kó lé ọ̀nàrẹ́bù nù.
Kókó wo nílé ayọ̀ mi ọlọ́run ní délé ilé ọlọ́run gbélé.
Lé ọ̀nàrẹ́bù. Tó bá wù ọkọ lọ sọ mí sínú ọ̀sà, ọ̀fẹ́ lọ fún mi lómi mu ni. Àwọn òdìjẹ́wò èpè sára lèmi, ọ̀tún sọ mí nínú sálángá, ọ̀fún mi ló ń jẹ̀ǹjẹ̀ ni.
O ti jẹ̀gbẹ́.
Mo jẹ́ dáadáa tí mo yó.
Ọ̀jẹ̀gbẹ́ gidi.
Ìwọ máa tọ́ra rẹ.
Lọ́wọ́ máa gbé sọ́lá kẹ̀kẹ́ tí wọ́n gbé ojú gbélé lọ. Gbogbo gbé igi ojú olówó náà bàbá jẹ káwọn ìyáálé olórí kọ́ ọmọ gbogbo olówó jẹ sí ọ̀dà.
Ẹ̀yin lè gbé bẹ̀, ẹ̀yin lè gbé bẹ̀. Àbákú lásán awo lọ̀rọ̀ èmi pẹ̀lú rẹ̀. Ẹ wo jẹ́ wá sọ fún ọ, torí pé mo nífẹ̀ẹ́ rẹ ni o. Bọ́ọ̀ wá sọ́ra rẹ, ọ̀ ya wèrè gidi ni. Sọ́ọ́rí pé wà á ti kọ́ tì ní aṣọ sọ́ọ́rí pé ìjọra yìí. Tọ́ ya wèrè gidi.
Tí màá bugi jẹ́.
Igi nìkan kọ́ lọ́mọ bùjẹ́ ọmọ borí gan jẹ. Tí má bẹ̀rẹ̀ pẹ̀lú rẹ̀ kí ní sọ.
Ẹ máa ṣe hàn hàn.
Hàn hàn ni. Tí ò ní sẹ́ni tó tọ́jú ẹ̀.
Bí sólógbò.
Èmi ò bá mọ̀ bàbá àdísó lọ́wọ́ kò kàn mí.
Ṣé wèrè tí yọ fàṣọ ya bí fẹ́ǹdì lò?
Iṣẹ́ orí jẹ́ nsọ kíní kan fún ọ lọ́sọ̀rọ̀ rẹ dáadáa o.
Ọ bugi jẹ dé pé ó ní fasọ nìkan yẹn, ọmọ fa rẹ̀ yà ni. Wo bí èmi ò kò sí wàhálà, bọ́ bá wù ọ́ kọ́ lọ sọ mí sínú ọ̀sà. Ẹ̀yìn àjọ ń gbé ni.
Àjọmọ́ ọmọ tẹ̀lé
Ẹ̀ àjọ máa gbé ni. Ilé ìtọ́ sọ mí sínú sálángà, èmi lọ jẹ̀gbẹ́ díẹ̀ ni. Oúnjẹ lọ fún mi jẹ wo, èmi ń lọ, bí bá ti fẹ́ yọ, èmi ò máa padà bọ̀. Sọgbọ́n ìrègbè òun ọ̀sẹ̀ káwọ́ mọ́ rí.
Ìwọlé mo ti tó wèrè, ìwọlé mo ti tó wèrè. Eléyìí tó jẹ́ kéde wọ́n ní bí arúgbó yìí ní ọmọ tẹ̀lé mi káàkiri àdúgbò. Mo lè ti wà kọ̀m̀plọ́tẹ́bù mo lọ ilé náà mi. Mo ti wọ́n dára báyìí ooo. Mo ti tó wèrè, ìwọlé mo ti tó wèrè.
Àyìndé. Ṣó wà okay nínú yàrá yìí?
Gan.
Àbò fẹ́ ká change ẹ̀ fún ẹ?
Rárá sá, iye náà dá.
Eléyìí náà wà okay.
Dáa.
Okay. But ìgbà tí mo wọlé lẹ́ẹ̀kan, mo ṣàkíyèsí àwọn nǹkan tó kó sí. Ẹ̀ṣọ́ obìnrin ní gbogbo àwọn eléyìí, kí ló fi ń ṣe?
Ìyẹn agbọ̀dọ̀ òdò tí wọ́n di ẹ̀kẹ́ wa la àwọn ni wọ́n kó wa. Bí àwọn sì kó wa, wọ́n ní bí mo bá tọ́lẹ́ẹ̀dì tán o, pé lèmi ò fi mọ fílíìdì rẹ̀ tí ìgbé òfin ní mọ́ wọn pa mí bíbí.
Ìwọ náà dẹ̀ fẹ́ bẹ́ẹ̀. Anyway, kò sí wàhálà, mo ti bá ẹni tó máa kọ́ ẹ ní ẹ̀kọ́ sọ̀rọ̀ so that tó bá ti settle down, á kọ́ ẹ bó ṣe máa kàwé so that wàá lè ṣe GCE ẹ. Lẹ́yìn tó bá ṣe GCE yẹn tán, tó bá ti pass lágbára Ọlọ́run, ìwọ náà wàá travel, wàá lọ sókè òkun láti lọ ka ẹ̀kọ́ yunifásitì.
Ẹ lọ lọ sùkúù.
Lágbára Ọlọ́run.
Ẹ tún wá rán mi lú èbò.
Lágbára Ọlọ́run.
Ah, ọmọ yìí.
Ah, àìdúpẹ́ ara Àìdúpẹ́ ara
Ẹ̀yin ní kú láíláí. Ẹ̀yin ní kú láíláí, lókè lókè lọ́wọ́ yóò máa lọ. Tí kò fi tán lẹ̀, ẹ̀ lè bá wọn kú. Ah, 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 ah.
Báwo? So tó bá ti settle down tán, mo wà ń yàrá ká wá tún sọ gbogbo ọ̀rọ̀ tó bá kù. Ṣùgbọ́n pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ṣé o wà okay?
Mo wà.
All right.
Ọwà bí ẹ wà. Èsì o. Èsì. Oríire. Mo kàn sórí ire o. Mo kàn sórí ire o. Yín lọ ìlú èbó.
Látàbà Èkó látẹ̀kọ́ ìlú èbó gbogbo ẹ̀ ó.
Òkú oríire Àyìndé yìí bó o ní. Wo ọwọ́ ò gbọ́dọ̀ pẹ́ńsà kékeré, bẹ́ẹ̀ ni omi gbóná ò gbọ́dọ̀ pẹ́ lẹ́nu. Ọ̀rọ̀ ọ̀nàrẹ́bù mo wá rí ọ fún un.
Kí ló tún mọ́ ọ́nà tó dé o?
Sórí ọmọ ọ̀nàrẹ́bù tó wà lóyìnbó kò gbọ́dọ̀ wálé o.
Ó ti jẹ́ pé àwọn sí olórí ibú kankan mọ́ wọn fi rán omi fi ṣe dáadáa rọ. Ọmọ náà lè kùtù lọ́wọ́ wálé ní ìsìn bóyá olú ṣe mi láǹfààní tó mú lọ ìlú èbó tí wọ́n ní máa lọ. Tọ́ wálé mọ́tò bí ọ wálé kọ́ mọ́ wálé kémi ò kí n kú lu ìlú wo ti yá èmi ọ̀ lọ.
Àti lọ lóyìnbó tiẹ̀ kò ń ṣe nǹkan tó lágbára o.
Ọ̀dọ̀. Ọ̀dọ̀. Ọ̀dọ̀ sọ̀rọ̀.
Àmọ́ mo wọn ò gbọ́dọ̀ wálé torí bó léwu.
Ìgbà kò gbọdọ̀ wálé, kí ló dé tí òfin gbọdọ̀ wálé?
Wọ́n ní ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ fúnra rẹ̀, ṣé wò mọ̀ pé ewu ni?
Lóńgẹ́ yìí náà ṣe àfi gbogbo ara sókè dé ewu wa lórí kí wá ní lórí kọ́ ọmọ náà nígbà wọn wà.
Èmi ò fẹ́ mọ̀, gbogbo ọ̀nà tó bá wọ̀ kó gbà, ọmọ wọn ò gbọ́dọ̀ wálé, awo lọ.
Ẹ̀rù jẹjẹ lọmọ náà, àbètìlù kára lọmọ náà, ohun tó rí mo rí.
Ṣèlú ká ló ti ṣetán báyìí sì máa ní kó já lọ bó o tí ì ṣetán.
Díẹ̀ náà ló kù náà.
Díẹ̀ ló kù.
Mo ti make up tán náà.
A ní fẹ́ múra irọ́ ni, fẹ́ ṣe kíá irọ́ ni. Yá gbé káàbù ni mi ò mọ nǹkan tó fẹ́ ṣe sí o, bá tí mo kò gbé káàbù.
Káàbù báwo? Báwo mo ṣe máa gbé káàbù? Ṣé mo ń gbé káàbù?
Ẹ̀sìn mi ń gbọ́ lọ. Ọkùnrin rẹ̀ lè.
Àwọn olè.
Ọkùnrin rẹ̀ lè. Ẹ̀ǹdí.
Ọ̀nà ìbùsọ̀ kí n gbé Àyìndé wá sọ́dọ̀ yín gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àjọsọ yín pẹ̀lú wọn.
Okay.
But tíṣà, ẹ wo, ẹ mójútó Àyìndé dáadáa o. Ó ní ìdẹ̀kan tó rọ́pọlọ ẹ̀, ó ní tracking, ọpọlọ ẹ̀ ti yòrò gidi gan.
Mo rò pé ẹ ya wèrè, èmi lórí tèmi ní tracking. Ṣégbà tí mo ti wó yín ní wọ́n tó lẹ́ẹ̀kẹ́tà ti bẹ̀rẹ̀ sí sáré fufufufu bí olórí burúkú tí mo ń wó yín ẹ síwí sá. Ẹ wò tíṣà, ẹ wò, ẹ̀yin lẹ kángun sí ọ̀nàrẹ́bù o. Èmi mi bọ́ ọ̀nàrẹ́bù sọ̀rọ̀ olórí ibú jẹ́ ní ọmọ wèmí kì yóò wà mẹ́pa o. Nígbà tá a bọ́ ọbẹ̀ ọba bíléèkì ọkọ̀ kan, ọkọ̀ ń sáré kọjá lẹ́gbẹ̀ẹ́ bàbá yìí, bó náà tó gbọ́kọ̀ tẹ̀lé nu má bá jọ léra wọn fúnfúnfúnfún fún ah Díẹ̀ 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 díẹ̀, ṣé ibi tá a lọ ọ̀run là ń lọ ní. Ń pè hàn kí ṣé èmi lèmi bóun wà lájọ yìí. Ẹ bẹ́ẹ̀ mi sọ fún ọ́nà ibùmọ̀ ọmọdé gbé mi jáde mọ́ kàkà bẹ́ẹ̀ kí mọ́ rin sẹ̀kí.
Àyìndé, mo ti máa ń bú àgbàlagbà.
Èmi ọ̀fẹ́ bú wọn tí báyìí kó lórí ibú wọn sọ wípé pẹ́tẹ́rẹ́ bí ilẹ̀ ata wọn ṣe mú kánbó bíi mú jàpá kí lẹ́yìn fẹ́ mọ bú lára wọn.
Ó ti bú wọn náà báyìí náà.
Ẹ mọ́ bínú jẹ, wọ́n sẹ́nu Dáfídì bí ọkọ̀ akéwé.
Ok, ọ̀ní.
Yes, sweetheart.
Àyìndé tí mo ti máa ń sọ̀rọ̀ ẹ̀fọn tipẹ́tipẹ́ lélẹ́yìí o.
Oh, Àyìndé.
Ìyàwó tíṣà.
Èyà, báwo ni?
Dáadáa.
Kú jẹ́ mẹ́ta o.
Yes.
Báwo ni things?
Dáadáa.
Ẹ mọ̀ ṣe jẹ́jẹ́ o.
Tó.
Ìgbọ́n kò fojú sẹ́kọ̀ọ́ ẹ o. Pẹ̀lẹ́.
Tíṣà sí bọ̀dà ní. Ìyàwó tíṣà ẹ̀yẹ ti kúnlẹ̀ kẹrọ tọ́lọ́tọ́.
Báwo ni movement yín?
Mi ò mú pass ọ́fíìsì lọ́dọ̀ honorable ni.
Ok, ẹ máa gbé mi. Máa gbé mi dání nìyẹn, ọ̀ní. Jẹ́ kí n fún wọn kọ́kọ́rọ́. Gbà. Kò máa bọ̀ tó bá ti ń bọ̀ láti ṣọ́ọ̀kù wá gbé mi.
Ok,
Nǹkan tó bá mi dán lè má dùn wẹ́wò pẹ̀lú mi mọ́. Ìjọ tó bá try ẹ̀wà pẹ́ títí o.
Mo ti gbọ́, o ṣe jẹ́.
Jẹ́ ká lọ ọ̀dẹ̀.
Ṣé ẹ̀yin lẹ́wà kọ̀? Òun náà wakọ̀.
Wọlé ọmọ oko. Má pẹ́ o, má pẹ́ o.
Àyìndé wọlé máa wọ ẹsẹ̀ mi táyà mọ́tò o.
Yóò sì dà lórí irú. Wọ́n sọ pé tá a bá ti rí ilé láti fi ẹ́ sí tẹ̀lé èkíní tá a sì bá yìí o, ó dẹ̀ sàǹpù nù. Ẹ̀ sàǹpù pù kú lọ parí ẹ̀. Wọ́n á fi sẹ́mu sí mọ́. Sẹ́mu tó parí ẹ̀ wọ́n fẹ́ fi.
Àyìndé, kí ló dé tó lójú tó fi mọ̀ràn wò?
Bóyá èèyàn máa fi rí nǹkan o.
Ìwọ jẹ̀bi tó fi wo nǹkan, ọkàn lójú lágbárí ni ọ̀ fi ríran.
Ọmọ ráwọn èèyàn tí wọ́n bá kọjá.
Àwọn tí ń fò ní gbọ́dọ̀ wọ ọmọkùnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yìí. Sọ ma pé nǹkan aburú ń bẹ lára rẹ̀ bó ti wà.
Tó sẹ̀rùn kún wájú rí.
Bó ṣe wà, ọ̀bẹ ń bẹ lápò rẹ̀.
Ọ̀bẹ. Àmọ́ bó bá lọ́bẹ̀ lọ́nà mi bọ́ fẹ́ fi ó sàn yìí.
Ó fẹ́ fi bọ́ mọ́ngòrò ni. Wo ọmọkùnrin tó wà lókè tí bá àwọn ọmọbìnrin sọ̀rọ̀.
Tó ti fìlà bí apẹ tí wọ́n yìí.
Ẹni tí ń dóde nu bó bá bọ́lẹ̀ báyìí yóò fọbẹ̀ ń gún un ni.
Lọ́wọ́ fọ̀bẹ pa yẹn. Lórí ibú àwọn ọmọ Èkó ti wá dájú báyìí náà. Wọn ò láàánú kankan lójú bí ti wùlé ọmọ yóò mọ ọbẹ̀ yóò ti bọ ọmọ ọlọ́mọ mọ lọ́lọ́pàá ni.
Bí wò bá fẹ́ kó gun lọ́bẹ àfi kó gbọ̀bẹ lọ́wọ́ rẹ̀. Àní kó gbọ̀bẹ lọ́wọ́ ẹ̀.
Lọ́wọ́.
Lọ́wọ́ òun.
Gbàdàmọ́sí ìbùkún nù arin kankan kí n tún mọ kọ́ fẹ́ kọ́ kémi ọ̀fẹ́ gbọ̀bẹ kọ́ fọ̀bẹ tó èmi fún èmi ò lè gbà o, èmi ò lè gbà o.
Wo Àyìndé, ọmọ èkú lọ́wọ́ oníkọlà kò lè fọbẹ gún wọ̀.
Òun jó nkọlà.
Ẹ máa wo sọrí ọmọ tó ṣe nìyí tí wọ́n bá ti dọ́dọ̀ ẹ̀, ìwọ gbégbájú fún agogo, ìwọ gbégbájú, tó bá gbégbájú fún yóò dariwo sọ pé tó bá dariwo gbogbo èèyàn wà pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀. Ẹ ìwọ wàrà yìí tú àṣírí rẹ̀ torí báwa bá yìí tú àṣírí rẹ̀ kẹ́ gbàgbẹ́ lọ́wọ́ rẹ̀ yóò pa o.
Kí n torí kọ́ mọ́ bá gún pa kí n rèé fọ́ létí.
Ẹ ìwọ fọ́
Bẹ́ẹ̀ mi bá wá fọ́ létí tán kọ́ dájú ọ̀bẹ kọ mí.
Ọ̀bẹ ò lè gún ọ, ọmọ tagidi tí fìlà dàbí fìlà wọn máa nù wọ.
Ó di
Awo lọ.
Yóò tó sì jẹ́ pé gbogbo sẹ́gbẹ̀ẹ́ mi fẹ́mi sẹ́gbẹ̀ẹ́ mi náà mo gbé mú yẹn. Tí wọ́n ń gbà lórí ibú tó sọ̀rọ̀ nǹkan lórí ní sìn ní ìlọ rí bá kékeré gbé olú ẹ bá gbé pàjù ilé ìbọn bá gbà kó sí yẹn.
Ṣé ẹ̀yin ò mọ̀ pé wájú Citadel of Learning ilé wa nílẹ̀ constitute nuisance by?
Ẹ wo ọbẹ̀ mi lápò rẹ o, bẹ́ẹ̀ tí mo tó dún yìí, ọbẹ̀ mi lápò rẹ o, ọbẹ̀ bọ̀ bẹ́ẹ̀ tú olórí ibú bí mú kọ́ ni yín fún ni o, ọbẹ̀ mi lápò rẹ.
Ó já wèrè ni o.
Ní sùúrù sọ̀rọ̀.
Ẹ wọ Ẹjọ́ dára dúró, ọbẹ̀ rẹ o, ó rè o, ọbẹ̀ rẹ o, ọbẹ̀ rẹ o.
Ọbẹ̀ wà lára ẹ̀. Kí ló fẹ́ fọ̀bẹ̀ ṣe?
Mo fẹ́ fi ọ̀bẹ ọwọ́ ọ̀sán ni, mo fẹ́ fi ọwọ́ sàn ni.
Tẹ́gbẹ́ lórí ibú tẹ́ 1,000 nínú ibi táwa ti wá ṣe kíní ẹ̀sámù 1,000 bíbí olórí ibú fẹ́ fi tún fún ni.
Ìwọ fẹ́ fi ọ̀bẹ wá ṣe jàǹbá fáwọn student ni. Young man, hold him.
Don't touch me.
Wàá rí máa pe DPO fún ẹ sìn.
Ẹ tọ́jú wèrè, ẹ tọ́jú ẹ, ẹ tọ́jú ẹ, ẹ tọ́jú ẹ, ẹ gbé.
Hello DPO.
The truth is, nǹkan tẹ́ ẹ̀ ń ṣe fúnra yẹn help situation yẹn. We are trying our best possible for you guys to have a brighter future, but you choose another thing. I see no reason tí a máa fẹ́ kí life yín dàrú, tẹ́ ẹ máa fẹ́ gbé life yín torí nǹkan kan wà tó yé yín, ọjọ́ ọ̀la yín gangan ní kókó. Kí ló lè fà á? Àbí kí ni nǹkan tẹ́ ẹ̀ ń rò tó lè prompt yín àti máa mú ọ̀bẹ wá sí?
Olórí ibú ọbẹ̀ bọ̀ ló wá ní.
And sir, excuse me, ìwọ gangan, kí ni èèmọ̀ ẹ, kí ni èrò ẹ tó fi mú ọ̀bẹ dáná sínú class?
Mo fẹ́ fi peel orange ni.
Ọbẹ̀ palẹ̀ wà lẹ́ ọbẹ̀ palẹ̀ bí mo bí lórí ibú kí ẹ tún kankan bí màálù tó tó.
Sir, excuse me, ìwọ. Ẹ wò. And as for you, ṣe bí ìwé náà ni kò wá kà, ṣé obìnrin ló wá rán bí ni àbí kí ni nǹkan tó fi wá ṣe bí gangan? Òrọ́rọ̀ sọ.
Ó sì dàbí apẹ̀tù òun náà kọjú.
Hey. Madam, mo sọ pé ìwé náà ni kò wá kà mí. Kí wọ́n ló tẹ̀ ń dá wàhálà láàárín ẹ̀yìn yìí àti mi?
Mo rò pé o ti ń ṣì èrè. Àwọn àìkú ti forí gbálẹ̀ rí. Ọ̀dà máa lélẹ̀ ìkẹ́. Ṣé àjọ town council lójú ẹ̀ nítorí ká máa kẹ́rù, à ń bèèrè ọkọ̀ ní ká máa kẹ́rù lọ. Kí ló kọ́ mi pẹ̀lú tẹlifíṣàn gbogbo ilé tó kó sílé pàǹtí ni?
Ẹjọ́ mi ò parọ́ fún yín, kò sí nílé mi, ó ti jáde ẹjọ́.
Hey, bó sì wo bí ṣé Muslim ni àbí Christian? Tó bá jẹ́ Muslim gan ni ẹ wàá ti gbọ́ ìtàn Júdásì rí tó jìyà jù ní Bible. Sórí Júdásì yẹn ò dédé jìyà o, àìkọ́pẹ́rẹ́tì ẹ̀ ló kó yà jẹ. Kí tí ẹ má bàa wá dàbí ti Júdásì, cooperation ẹ̀ la need. Ọkọ ẹ̀kọ́.
Mi ti parọ́ fún yín sá, kò sí nílé, ó ti jáde, ó ti lọ síbi iṣẹ́ ẹjọ́.
Àlàyé ẹ má jẹ́ máa fọpá pọ̀lọpọ̀lọ péjú kí là ń dúró wò àbọ̀ ọkùnrin ní ẹ̀ka yọjú òun àgbójú mẹ́ àbá.
Ẹ ó dà pé ṣeréṣeré ló pé àbí ó yá mú fóònù ẹ pé kó ní kó máa bọ̀ lẹ́sìn. One.
Ṣé o dá ẹ̀ nọ́mbà àbọ̀ orí fi wá?
Excuse me. Hello?
Hello? Hello, sweetheart. Ẹ máa bọ̀ lé báyìí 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 o.
Àyìndé. Lọ́dún dé o.
Ṣé ìpè tí ọ̀gá ilé ìwé pè?
Ọ̀gá, kí ló ṣe?
Wọ́n fẹ́ pa ni.
Wọ́n fẹ́ pọ̀gá. Kí wọ́n là lè ṣe sí.
Kò sí ṣe kò jáde má jọ lọ.
Ọkọ̀ mọ̀ lọ. Tí wọ́n bá ti lọ kí n sọ fún ọ lọ.
Wọ́n ti lọ wà fún mi.
Kó fẹ́ má lọ.
Kí máa bọ̀ ń sìn.
Adékẹ́ máa bọ̀, mo nídìí yín ní ẹ jọ̀ọ́.
Ṣé kò sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi náà?
Please, it's a matter of life and death, please. I need you, please.
Nísinsìnyí.
Kékeré pé mo ti ń bọ̀. Má worry, má worry, mo tẹ̀tẹ̀ ọ̀. Mo ti wà lọ́nà sẹ́, má worry sẹ́. Ẹ wo, ẹ lè máa lọ fún náà. Ẹ máa sọ létí òkun níta.
Mo fún ọkọ ẹ ní 5 minutes kò fún mi. Tí 5 minutes bá kọjá tí ọmọ wa dé nígbà, nǹkan á bàjẹ́, wọ́n á bọ́ bàtà fún mi. Ariwo ata inú àpò.
Ẹ̀yin ọ̀gá, mo gbọ́rọ̀ ọ̀dọ̀ ó lẹ́ lọ.
Ẹ wọ́n sáré pè mí nísìnyí and I have to go.
Ẹ lè lọ. Lọ́wọ́ lọ́wọ́ ilé ẹ lè lọ, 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 ẹ lè lọ.
Àlàyé ẹ mọ̀ ọ̀tọ́ wa kù, ẹ má lè ká máa dúró lẹ́gà àlùwà yìí tó tá a bá pẹ́ jù bí ìbákúbá lè máa balẹ̀ wá bí so ẹ ká mọ̀ bí tá a lọ. Tí ó bá ti ní tó fẹ́ ṣe, tí ó bá ti mọ̀ tó fẹ́ ṣe, ẹ ká kúrò bí báyìí kó má di pé àdọ̀ṣẹ́ mọ́ wa lọ àìbá o.
Ẹ àlàyé, ẹ jẹ́ ká fàpẹrẹ pa wá síbí ìbàyí sílẹ̀. Ẹ at least kò pọ̀ ṣáà mọ̀ pé.
Lọ, má ṣe bẹ́ẹ̀. Má jẹ́ ká ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. We have a target.
Ṣé o ti wọ Spartacus ni? Season 7 ni àwọn aṣọ ẹ̀ nílé yìí. Ṣé o ti yí ẹ? Ọwọ́ bẹ́ẹ̀ jẹ́ ṣe ń ṣàn. Sọ fọ́kọ ẹ, ó mẹ́rin jẹ ni o, ó lè má múrò ẹ̀ lẹ́jẹ̀. Pé jẹ́ nìyẹn. Má wọrí.
Ẹ ṣé o.
Jíṣẹ́ fún un.
Ẹ ṣé máa, ẹ ṣé sá, ẹ ṣé máa, ẹ ṣé sá. Ẹ ṣé o. Hey, Jésù. Hey! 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 Jésù. Wo. Hey! Jésù ò ṣé. Ah, Olúwa ò ṣé. Olúwa ò ṣé, mo dúpẹ́ tó rẹ̀ mí mi tó rẹ̀ mí ọkọ mi o. Ah!
Kí ló dé?
Ẹ sweetheart, ó pàdé wọn lọ́nà. Ó rí wọn lọ́nà. Tó títí lẹ̀kùn.
Wọ́n ti tilẹ̀, kí ló dé?
Ah! Hey!
Kí ló ṣẹlẹ̀?
Sweetheart, wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ sí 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 sí.
Ta ló lọ?
Àwọn lè ní. Àwọn márùn-ún àbí mẹ́rin, ìkan dúró báyìí, ìkan dúró báyìí, àwọn méjì jókòó báyìí. Ah! Mi ò tiẹ̀ lè sọ. Ah! Ah! Wọ́n pọ̀, ìkan jókòó báyìí, ìkan náà tún jókòó báyìí, ìkan wá dúró báyìí, èyí tó dúró báyìí gbogbo ló gbé bọ́ báyìí tì mí létí ni. Wọ́n ní pé èmi gangan kọ́ ni target àwọn, pé ìwọ gangan gangan làwọn wá. Gbogbo táìmù tí mò ń pè ẹ̀yìn, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi, wo ó ń gbébọn sí mi lórí báyìí ni wọ́n ní pé kí n pè ẹ́ pé tó bá wá síbí báyìí, èmi àwọn máa finish ni, àwọn máa pa mí.
Àwọn tó pè mí.
Ah! Èmi tuntun sọ fún wọn pé tó bá jẹ́ pé owó ló fẹ́, kò sówó nulẹ̀, gbogbo àwọn kíní kan máa kó lọ, kò sí nǹkan tó fẹ́ fi ṣe, kó máa kó lọ, àwọn náà lọ ní. Ṣùgbọ́n wọ́n sọ pé rárá o, ìwọ gbogbogbò báyìí làwọn wà. Wo a máa tẹ̀ ní láti kókó mi báyìí. Mi ò lè pass alẹ́, mi tẹ̀ lè pass night mi báyìí láíláíláíláí, bá ní láti kókó mi lẹ́yìn ni o. Jésù! Ah! Olúwa ò ṣe, Olúwa ò ṣe o, Olúwa ò ṣe, Olúwa ò ṣe, Olúwa ò ṣe.
Túra sílẹ̀. Àyìndé Àkàndá ọmọ rèé o, àǹjọ̀nú láàrin èèyàn ni. Àyìndé o, Àyìndé, Àyìndé.
Welcome home.
Àyìndé, Àyìndé, pẹ̀lú Àyìndé kò sóhun.
Ṣé everybody wà okay?
Yes, sir.
Relax. I want to believe you take care of yourself. Huh?
It's okay, it's no problem.
Okay.
Thank you, Daddy.
Ọ̀rẹ́ mi. Ó ga jù. Ah, ọ̀rẹ́ mi.
Yes.
Ah, ah. Àbí wò kọ́ yìí?
Ah, ọmọ ti bad gan. Mi nẹ Ọlọ́run bá ń kó as in ó ti make sense gan, tí wàá fine yàtọ̀ abẹ́.
Rò bí mo ṣe ń wo Títí. Ó ga ò tí wàá dín nǹkan ẹ̀mí báyìí. Títí kan ti múra jùbọ́ fún ara ẹ̀ gan lọ.
Kéènì kí ló dé wá ṣe tòlótòló? Wọ́n lọ máa fọ́ọ̀mù aráàlú òyìnbó kan fún wa o. Wọ́n gbà ìgbàjọ́ mu gàrí ní kó tó lọ ni o. Ó lè ṣẹlẹ̀. Gbogbo jẹ́ ká tẹ̀lé ìṣẹ́gbẹ́ kan. Jọ torí Ọlọ́run. Mi ì fẹ́ gbọ́ sórí lórí ẹrù o. Mi ò fẹ́ gbọ́ pé ẹrù tèmi wà lórí omi. Èmi ò fẹ́ rú orí omi o. Ẹrù lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹrù tó gbé dí gọ̀gọ̀gọ̀ òun ló gbọ́dọ̀ jẹ́ tèmi. Ṣé o ti gbọ́?
Kí ló dé gan torí Ọlọ́run? Ọmọ ọlọ́mọ ṣe ń wọlé òtẹ̀ tí fi lọ́kàn balẹ̀ kó sinmi. O ti sáré ń sọ̀rọ̀ kókó fún ẹlẹ́rọ, ó dé ní sùúrù.
Jọ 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 torí Ọlọ́run, bí mo ṣe fẹ́ tèmi nìyẹn ní kíákíá kíákíá kíákíá, ẹrù mi dà.
Tí ti mọ̀ látànà kó tó dé ni. Ṣòro ẹrù ẹ̀ báyìí, òun kọ́kọ́ fi tẹ́lẹ̀ báyìí.
Wo, ṣọmọ tí èmi àti ẹ fi ọ̀rọ̀ sí? Èmi ò fẹ́ wàhálà o. Má jẹ́ kọ́rọ̀ wá change o.
Fọkànbalẹ̀, má worry.
Trust me now.
Ẹ wọ́ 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 wọ́, irú ọwọ́ wo nìyẹn? Ibo lẹ́jọ́ fọ̀rọ̀ sí? Àṣẹ fẹ́ máa yọ mí sẹ́tì ní kí ló ṣẹlẹ̀?
Kí ni tiẹ̀? Kí ni problem ẹ náà?
Jọ tún ẹ̀hẹ́ o fẹ́ kẹ́rù tiẹ̀ kó pọ̀ ju tèmi lọ, kò possible, kò jọ.
Ọ̀rọ̀ ẹ ti yé mi, ojú omi tó bá ṣe wọ̀ ẹ́.
Kò possible. Ibo lẹ́jọ́ fọ̀rọ̀ sí? Wo Títí, kí ló ṣe ẹ́? Ṣé bẹ́ẹ̀ sì wà hàn?
Bí ó rán wọn ni.
Pẹ̀lẹ́, wẹ́dà ló ti bẹ lára mu pẹ̀lẹ́.
Bóyá new style tó ṣe gbèdé mi.
Ẹ̀pẹ̀lẹ́, wẹ́dà ló yóò tí wà tó kéèyàn máa. Títí ní sùúrù olùgbọ̀n wẹ́dà ló yóò mà tí tó kéèyàn máa sinmi lórí ẹ̀kẹ́. Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ sáré.
Wàhálà nǹkan tí ń ṣe.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
A ní mo fẹ́ sáré sẹ́.
O fẹ́ sáré kẹ́ bíbá yóò kì í ṣe pápá.
Níbo? Màá ní ìbà ilé airport. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Mo Ní sùúrù
fẹ́ sáré. Mo fẹ́ sáré. Daddy, I'm fine, I'm fine. But màá manage láti báyìí títí tí màá fi dé airport.
Abẹ́ òrò ohun tó ń ṣẹlẹ̀ yìí o. Tó bá jẹ́ yìí kílẹ̀ máa ṣe.
Daddy, mo feel pé ó máa better ká fly Títí out of the country because ṣe rí ibi tó wà yẹn, mi ò sure pé wọ́n ní enough facilities láti jẹ́ ká rẹ̀ wá okay. Mi ò sure pé wọ́n really treat there, at least to make her treatment faster.
Actually, that's my line of thought too. But àwọn doctors to handle ẹ̀ sìn ní ká fún wọn ní 1 or 2 weeks. If the situation remains the same after that, then we'll fly her out.
Fly out kẹ? Daddy, ẹ hey, hey, daddy, ẹ má gbọ́ gbogbo nǹkan tí Láyọ̀ ń sọ yìí o. Ah, ẹ má fly ọmọ ìyá out o. Ah, ṣé yóò rí pé nǹkan tó ń ṣe Títí Láyọ̀ kì í ṣojú lásán ni? Ah ah, nígbà téèyàn ń rìn bọ̀ láti odidi ìlú òyìnbó, tó travel wá láti odidi ìlú òyìnbó, tí ò ya wèrè lọ́rùn, tí ò sinmi láàrin ọ̀nà, tó dé pígbà tó wá wọlé ilé bàbá ẹ̀ ló wá ya wèrè. Ah ah, ó yẹ ká ti mọ̀ yìí pé ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ nǹkan kan wà nídìí ẹ̀ lé. Ah, Jésù, jẹ́ ń sọ tẹnu mi. Ìgbà tó ṣàmú òyìnbó tó dábòlẹ̀ bí ọ̀pẹ rẹ̀ ń sìn, ṣé mo stop ẹni? Ah, jẹ́ kí n sọ tẹnu mi, wọn kí n pa òun má gbogbo lẹ́nu, jẹ́ kí n sọ tẹnu mi. Ṣé ń gbọ́ mi, daddy? Ṣé rí ọ̀rọ̀ Títí kò ń ṣojú lásán o. Àbí nígbà téèyàn ti odidi ìlú òyìnbó dé tó lè já wèrè, alákọ̀ọ́kọ́ náà ti ẹ̀rọ pé bí wẹ́dà lùi ló gbóná jù fún tó fi já wèrè. Ṣebí òjò dẹ̀ ti rọ̀, ó yẹ kí ó ti calm down. Mo wá rí i pé kò ń ṣe wẹ́dà, ipe ṣe ayé ni. Daddy, ẹ jẹ́ ká tẹsẹ̀ lébọ̀rọ̀ tó wà ní. Ká ti ìbílẹ̀ bọ́ àwọn oògùn òyìnbó yìí, àwọn olóyìnbó yìí wọn lè ṣe. Ṣẹlẹ̀ mi mo yẹ wà yìí, ọmọ ìbílẹ̀ gidi ni mi, ọmọ Yorùbá gidi ni mi. Tẹ́lifí bá ń ṣe mí, mo máa ń jára mi sharp sharp ni. Torí bá fọ́ mi jù tó kọjá 2 hours báyìí, mo mọ àwọn tí màá pè straight away, wọ́n máa sáré bá mi po gbogbo ẹ̀ pọ̀, torí yẹn tó máa padà síbi tó ti wá. Wọn ò bí yàrá ja anybody ya, Wọn ò lè sàṣẹ́ mi báyìí, wọn ò lè gẹ̀ẹ́tì èmi. Ah, èmi ò kí ń fi sára sùn, mi kì í fi para, mi ń dúró lásán. Ṣó ti yé yín? Ah, ẹ náà ṣe fi sórí òrùlé sùn. Ẹ wò, ẹ má jẹ́ ká sọ jù. Ó ní bàbá kan lábúlé wa, bàbá Ọ̀ṣápá ló ń pè, Ọ̀ṣápá Agungi. Kì í bá tì rìn, kò ṣe tì rí. Anything tí ò bá wùn kó máa ṣe onítàn tó máa gbé dọ́dọ̀ bàbá yẹn, ẹ̀rọ ni ó máa wá solutions. Ẹ jẹ́ ká rọra gbé Títí lọ sọ́dọ̀ ẹ̀. Mo wàṣọ yìí pé Títí tí bá máa fi lo ọjọ́ 2 lọ́dọ̀ bàbá Ọ̀ṣápá, nǹkan tó ń ṣe Títí ó máa filẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tó máa fún un lè jọ àṣejẹ lọ. Àṣejẹ ni tó bá jà àṣejẹ báyìí, ẹni tó bá darí sapá apá nẹ̀. Bẹ́ẹ̀ ni ẹni tó bá dérú lerú tọ̀ ẹ́. Bẹ́ẹ̀ ni dápadà ló máa fi ṣe èkíní yẹn máa padà síbi tó ti wà ní. Ẹ ní sùúrù, àbá méjì mo ní ẹyọ kan mo sì sọ. Ẹ láìkì yẹn àbí? Ok, ẹ jẹ́ mú kejì jáde. Ṣe rí? Ok, ó ti yé mi. Ẹ alákọ̀wé, ẹ mọ̀ pọ́ṣpọ́ṣ ẹ nílé fẹ́ kó mu ọṣẹ dúdú àbí? Ẹ kò sí wàhálà. Tó bá jẹ́ pé alákọ̀wé náà lè fẹ́, ẹ jẹ́ ká gbé lọ sí church. Èmi mọ sẹ̀lẹ̀ gidi, ṣó ti yé yín, tó jẹ́ pé etí òkun ló máa ti parí iṣẹ́ yẹn. Nígbà tí wọ́n bá pe àwọn àgbààgbà 16 tó pè wọ́n sọ̀kalẹ̀ lórí Títí, tó dáná àdúrà bó Títí lórí, tó fáyà àdúrà sí lọ́pọlọ àtàbẹ́là, wàhálà ìwé lórí ẹ̀ máa fòyọ sínú òkun ni. Ọ̀lọ́ àdúrà ló máa fi fàyọ sínú òkun dànù.
That's exactly my problem. Mi ò lè afford kí kíní leak sí press. Considering my position in this country and my political ambition, the moment tó bá ti bọ́ síta báyìí, wàhálà ti dé nìyẹn.
Exactly what I said too. That's why we must fly out.
Daddy, mo ṣe ta. After a week or two, I'll take her out.
Nǹkan tí mò ń sọ náà nìyẹn. Ẹ jẹ́ kí n join wọn.
No problem.
All right, sir.
Má bínú jẹ́ Ọlọ́run.
Kí ló dé? Kí ló dé tó wá pẹ́?
Ẹ ẹjọ́ mi kọ́ wa. Ọ̀rọ̀ honorable náà ni. Ó sáwọn fọmọ ọkàn ní tó fẹ́ fẹ́ sí lórí bákan bákan.
Ẹ lè gbé lọ sí hospital. At least àwọn hospital kan wà tó yẹ pé nǹkan tó specialize lé lórí ni.
Ẹ kò ń ṣọ̀rọ̀ hospital náà ní kókó báyìí. Lóòótọ́ àbá gbé lọ, but sọ pé honorable ń try to contest for another post. But àbá ní ká gbọ́ ọmọ lọ sí hospital, àwọn opponent yìí lè fẹ́ lo kíní wọn against wọn. So ìyẹn là ń wá solution sí báyìí. Àbúlé ní àdìẹ ni.
Àjẹ́ àti mo ní mi mọ̀ bóyá ọmọ láìkẹ́. But mo kàn ń rò pé ó lè work.
Ẹ say it now.
Ó ṣe construct pẹ̀lú ọmọ Àyìndé yẹn. Ṣé mo pé ó ní àwọn mentality inspiration kan tó lè at least ó jẹ́ kó lè work together.
Àyìndé.
Ẹ try Àyìndé náà.
Àyìndé ṣá.
Sorry, doctor. Ẹ jókòó, ẹ jókòó.
My honorable sir, these are my colleagues, Dr. B and Dr. Wale. Lórí ọ̀rọ̀ títí àfiwá sir. And gbogbo ìgbìyànjú wa lórí my team lórí ọmọ yín sir. I'm sorry to say, pàbó ló já sí sir. I really did get any solution to the problem.
Doctor, I'm sorry, that's not good news. Mi ò ní láti emphasize for you how important it is for this girl to be okay. Politically, you know what that means to me. It must not get out. And everything tẹ́ need ni mo ti provide. So I don't understand why you are not having results.
Honorable sir, I understand pé ẹ fẹ́ kí sickness ọmọ yín kó wá expose due to your political career. And that's why we are trying our best as a medical doctor. Ó kàn jẹ́ pé gbogbo ìgbìyànjú wa kò tí ì rí tá a ṣe ń fẹ́ wọn. Though we are still hoping for a positive result.
I'm sorry, doctor.
My honorable sir. Ẹ jọ̀ọ́, ẹ kàn fún wa ní time díẹ̀, Ọlọ́run á gbàṣàkóso lórí ọmọ yẹn.
Àbí? But time here kò sí on my side. Doctor, like I said, I'm sure you know what I have. As you can see, I'm on my way out.
My honorable sir, Mr. Daniel, very soon we'll find solution to it.
That will be better.
Àyìndé, kí ló tó kó o bílẹ̀ sí àyè rẹ̀?
Kí ni obìnrin ti tẹ́ tán, ó ti kó ti láyé.
Mú ẹyọ kan sílẹ̀ báyìí.
Dákun ẹjọ́ dúró ẹ̀yà àyà mi gbogbo kíní ń wọlé sí.
Àyìndé, ẹyọ kan ló máa fi sórí ẹsẹ̀.
Dìgbà.
Bóyá kó méjì tó kù kò kó sílẹ̀ bẹ́ẹ̀.
Ẹ dákun, ìgbà tọ́lọ́run ti pé kí ìyàwó àtàrí wà ń bínú ju iye báyìí lọ, ẹ jẹ́ mi ò kó báyìí kẹ́ ẹ má bàa gbé òkú.
Fi Àyìndé lẹ̀, bó ṣe wù ú ló ṣe máa ń ṣe nǹkan tiẹ̀.
Ẹ̀sìn tí títà.
Àyìndé, Ọmọ honorable tí ara ẹ̀ ò yá, kí la fẹ́ ṣe sí?
Ẹ mọ̀ gbọ́, ṣé tí a ya wèrè?
Ẹ.
Ẹ à, èmi ti fẹ́ sọ náà pé ọ̀dà bí gbogbo yín ti jókòó tẹ iná tẹ́lẹ̀ wípé ẹ ṣe pé dókítà kì í kọ́ wá kí wọ́n fi dókítà tọ́jú wọn àbí.
Ẹ bí mi sọ fún ẹ pé a lè gbé lọ sí hospital, a sọ fún ẹ náà. Torí tá a bá gbé lọ, ó léwu púpọ̀.
Wọ́n fún alábẹ́rẹ́ kú.
Irú àwọn abẹ́rẹ́ púpọ̀. Honorable contest for another post. Tá a bá lè gbé lọ sí hospital, àwọn opponent wọn máa lo against wọn. Ó ráwọn fún làwọn press máa ń wá káàkiri tí wọ́n máa kọ jáde ní pépà ẹ̀rọ àwọn ọmọ honorable ìyá o, ọmọ honorable ìyá wèrè o, kìíní kan ṣọmọ ní àdẹ fẹ́ rí ẹ̀ kó ṣẹlẹ̀.
Ní honorable confess, ṣé mọ́sẹ̀ ìjọba ni?
Bí mo ṣe ń pè é ní kó bá wa dá sí i.
Ní àmọ́ kí wàá ń tolúwa rẹ̀ nígbà tí èèyàn ṣe dókítà, àwọn dọ̀kí náà wọ́n lè tọ́jú rẹ̀ àbí kẹ́ tó gbé wọn lọ Yábà kó sì jẹ́ ní wọ́n ti wo àwọn wèrè àbúrò.
Àyìndé, sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọkàn tèmi ò kí ń tàn mí jẹ o.
Mọ̀dámù.
Mo tẹ̀sí bá daddy wa gan sọ tẹ́lẹ̀ pé tó bá lè try láti consult ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀, something is still going to come out from it because mo mọ̀ ẹ́ dáadáa. Ṣó dẹ̀ lẹ́mi tí mo ṣe wà yìí, ọkàn mi ò kí ń tàn mí jẹ. Mo mọ̀ pé o lè ṣe nǹkan kan. Sórí help yẹn ni mo fẹ́ kó ṣe because ṣó mọ̀ pé honourable náà ta fẹ́ help. Ta bá help wọn, tọ́mọ wọn gbádùn tán, ìwọ náà o lè gain anything from him because kò ní gbàgbé ẹ̀ láéláé. Ṣé you get? So if there is anything tó mọ̀ pé o lè ṣe láti fi save life ẹni yẹn, why can't you just try and do it?
Ẹ̀mí kẹ́mi lẹ́mí yín. Ẹ dákun, tí honorable náà bá jẹ́ èèyàn burúkú sí èèyàn ní tí èèyàn ó fi rí dáadáa lẹ́ẹ̀tẹ́ èèyàn ní lè ṣe fún wọn. Honorable ní ṣe èèyàn burúkú sí mi. Ìmọ̀ ní wọ́n gbé mi tí wọ́n tọ́jú mi láti jọ ìwọ̀n ọ̀sán mọ̀ pé mo níyà bí mo ní bàbá tí wọ́n fi ràn lọ. Tí mi lọ́wọ́ àríyàn lọ́wọ́ ní sí fún ẹni. Èmi ò ní tí mo lè ṣe sí ni o. Ní bá ní ni èmi ó ti ṣe o.
Àyìndé, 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 o ní nǹkan tó lè ṣe.
Tíṣà.
Láàrin mi àti ẹnu mọ̀ pé o ní nǹkan tó lè ṣe, wọ́n náà dẹ̀ mọ̀ pé o ní nǹkan tó lè ṣe. Má dá wa dá kinní yìí.
Àní ìnà ẹgbẹ́ bá ní sí ní sí ni mo ní nǹkan tí èèyàn èyí tí màmá parọ́ mọ́ra mi. Ní ẹjọ́ tàbí
Ẹ Àyìndé.
Òkà ó tún wá bí.
Kí ló dé pé gbogbo àti má ti dé ọmọ àlejò ni ọtí rẹ bóyá rẹ
Ìtẹ́ bí kú bí kú bí wọn náà máa bẹ́yìn.
ẹ rẹ ń jà yìí.
Eégún ọbẹ̀, eégún ọbẹ̀.
Àyìndé, kí ló ṣe òun rẹ́rìn-ín lè ṣe báyìí?
Mo ń rò pé ẹ̀rín kọ́kọ́ parí bí èyí ìtẹ́ gbé kàláyà yìí lágbára o pé ọ̀nà bó ni ń gbégbá ni mò ń rò ẹ máa sọ lẹ́ẹ̀díẹ̀.
Wo Àyìndé, Àyìndé o, sọrí ọ̀rọ̀ títí sáà sọ nípa ọ̀rọ̀ ọmọ náà rébù ẹ ọ̀gbọ́dọ̀ dá wọn lóhùn. Sọrí ẹ tíṣà tó sọ pé ẹ kí ẹ ọ̀nàrẹ́bù kí wọ́n má bàa yẹ̀yẹ́ ta ìpè yẹ̀yẹ́ ni fún irọ́ nípa o. Bèrè lọ́wọ́ bèrè lọ́wọ́ tíṣà fúnra ẹ̀ pé sóun gan mọ́.
Tíṣà.
Irọ́ lẹ́sọ́rà ni ọ̀rẹ́ èèyàn tó sọ bí iná rẹ̀ dẹ̀ iṣẹ́ ọwọ́ rẹ̀ burú bó ṣe wà o.
Ní tíṣà.
Sọ́rí bó ṣe wà ẹ̀ka jọ ríra yín o, ká níyàwó rẹ̀ máa kíìsì rẹ̀ tó gbóòórùn rẹ̀ ni yóò máa gbọ́ nǹkan mi ni tíṣà wọn fẹnu túlẹ̀ bí ẹlẹ́dẹ̀ kì í.
Nẹ́tí.
Irọ́ lẹ́sọ́rà.
Èyí kò mọ̀ sí èèyàn ọlọ́mọ.
Èèyàn èṣù gan ò sí.
Ó ti dá.
Sọ́rí kì í ṣèyàn ọkàn fojú èèyàn wo ni ẹranko ni.
Ní tíṣà.
Tíṣà.
Àyìndé,
Ìyẹ́ ẹgbọ́n bí orúkọ gbà tí èyí sọ̀rọ̀. Mo wò pé ẹni táwọn fẹ́ lọ bá bí orúkọ ìwọ̀n ní ọ̀rọ̀ tiẹ̀. Ọ̀nà irú ọmọ orúkọ tá a bá ní wọ́n rà.
mi lè bùkọ̀ bọ́dá mi.
Ọ̀sán àwọn ọ̀rà ẹ̀ tún jẹ́ máa rò lọ nsọ́lẹ̀.
Sọ́rí èèyàn burúkú ni wo iṣẹ́ ọwọ́ rẹ̀ ò dáa, iṣẹ́ ọwọ́ rẹ̀ ò dáa. Ẹ ọ̀dà ìwọ náà sọ pé àwọn ayákìlá tí wọ́n fẹ́ pàǹjọ́ sí ẹ pé kí ló wà tí wọ́n dàpọ̀.
Èmi náà rò pé téèyàn bá ti nǹkan mú yàn bó wọn ti lè máa lé ayé tí lọ́mọ rẹ̀ dá o. Wọ́n sá yàtọ̀ sọ ẹbí ìwé ìfẹ́ kó àtọ́ lórí ibú ni wọ́n wà.
Olórí ibú ni, olórí ibú ni o.
Èyí.
Iṣẹ́ tó ní o lọ sí má dá wọn lóhùn o.
Ipò ìwọ náà ti máa mọ gbogbo ẹ̀ tó ṣe rúgbọ̀n bí ike kókó.
Ìwọ mọ́ wọrí iṣẹ́ orí fi ràn wá ni èmi ò tún máa kàn sí ọ.
Ìwọ sí orí ibú lórí fi rán kí kọ́ ọmọ dàyàn láàmú kọ́ ọmọ fòrò yàn.
Wo bí
Àyìndé,
Ṣe lẹ́yìn mò ń wò pé tí ẹ̀gbọ́n tí mo ní kò dáa kí orí ọmọ fi nǹkan burúkú rán yàn. Mo wò pé irú orí tèmi yìí àwọn nǹkan dáadáa tí orí fi rán mi tí mo fi jíṣẹ́ fún yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan lọ́fẹ̀ẹ́ jẹ́ ọ̀ pé bóyá mo lè ṣe. Mo tún wá rántí ẹnìkan pásítọ̀ tó wá lórí ṣùgbọ́n wọ́n ní sẹ́ẹ̀bí lọ. Ìwọ máa sọ̀rọ̀ tiẹ̀ tó ń tiẹ̀.
awo ni o tẹ́mi bá ti lọ tán ìwọ béèrè lọ́wọ́ ẹ̀ pé àwọn ayákìlá tí wọ́n fẹ́ pàǹjọ́ sí kí náà jọ dàpọ̀.
Kí n béèrè.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò dáa o.
Kí n béèrè. Èyí ayé wọn burú àti ọ̀sẹ̀ èèyàn ọlọ́run mọ́.
Àyìndé, kí ló rí?
Ti sà. Ẹ dákun sí ẹ̀yin lè ṣe mí ní flavour kan.
Kí ló rí?
Wà flavour wà.
Vapor.
Bí fọ́fọ́ náà lọ́jọ́ parí rẹ̀. Lọ́gbẹ̀ẹ́ ọ̀dà sẹ́yìn lè ṣe mí ní ìrànlọ́wọ́ kan.
Ẹ a máa ṣe.
Ẹ ṣeun. Ẹ jẹ́ gbọ́dọ̀ ṣe ní tẹ́tẹ́ ló gbàndọ́ yóò kó tó wọ ẹni tí kìíní. Ṣé rí ẹ sọ tíṣà mọ̀dámọ̀ ẹ̀pẹ̀lẹ́. Ṣé rí mi fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín ni. Àní àwọn tí a fẹ́ pa yín jò ní tí èmi ò fi jẹ́ ẹ lọ. Ẹ dákun sí ẹ̀yin lè sọ tí ẹ̀yin ṣe fún wọn gan tí wọ́n fi ń lépa ẹ̀mí yín kì.
Mi ò ṣe nǹkan kan fún wọn.
Ẹ
Mi ò lẹ́nìtì pẹ̀lú wọn.
ẹ fẹ́ jẹ́wọ́ ní kò sí wàhálà. Ọ̀rọ̀ tí sí wàhálà. Ọlọ́run ọba yín.
Àyìndé, Àyìndé wá jókòó jókòó jókòó.
Èmi ò ráyè àpọ́njẹ́ pẹ̀lú àkísà o.
Àní o jókòó. Ah.
Yọmọ lọ́nu. Báwo sọ pé àwọn òṣèlú àti jẹ́wọ́ tí rí nǹkan kí n béèrè ẹgbẹ́ mo jẹ́wọ́ mo wá jẹ́wọ́ kí tẹ́ mọ́.
Ẹ má yẹ. Baby, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Because orí Àyìndé bó ṣe wà yẹn, mo ti ń sọ fún ẹ láti ilẹ̀, Àyìndé ò ní rí kó má sọ. Sórí bó ṣe wà yẹn, mo nígbàgbọ́ gidi nínú ẹ̀.
Níwọ̀n tẹ́ pé òun ló sọ fún mi pé ó ṣokùnfà bó ṣe wálé níjọ́ tí mo sọ fún ẹ fáwọn olè wálé yẹn. Tó jọ torí Ọlọ́run, má jẹ́ ká fi iná sórí òrùlé sùn. Nǹkan tó wá wà ní ọ̀rọ̀ yìí gangan ni kò sọ ń sìn. Ọlọ́run dẹ̀ kúkú ṣe àjù mẹ́ta ìlọ. Ìyàwó ẹ̀ ni mo jẹ́. Òun náà dẹ̀kẹ̀rẹ̀ student ẹni. So kí ló wá fẹ́ kí ẹ láyà láti sọ tá la wá tó lè sọ̀rọ̀ fún?
Kí Láìdé lọ sọ Àyìndé. Àyìndé.
Tísà tísà, ẹ mọ́ jèjì ìyọ̀yà sẹ́ẹ̀rí èmi tẹ́rí gbogbo tẹ́mi bá yẹ ojú olórí ibú tẹ̀ tẹ́jú ojú ẹ̀yìn ọkùnrin tí wọ́n ti tíátà tí wọ́n máa ń la kíní pátì báyìí kò lè ràn ó, kò lè ràn ó, àfi kẹ́ ẹ jẹ́wọ́ ni o. Àti pé bàbá ń bá rí ẹ̀gẹ́ tí mò ń fi pamọ́ fún yín, tí mò ń fi pamọ́ fún yín, wàá láǹkó wà lẹ́yìn ẹ̀yà wèrè. Ògùn ara ẹ̀ bù gíjẹ́ gidi. Bẹ́ẹ̀ bá jẹ́wọ́ ló lè ràn yín lọ́rùn.
Délé.
Òjò bá lọ.
Délé. Délé. Á better kó sọ nǹkan tó wà ń bẹ̀ ń sìn. Ṣé bóun gbọ́ nǹkan táyìndé sọ? Ó sọ pé ó máa ya wèrè. Jọ torí Ọlọ́run. Nǹkan tó bá wà bẹ́ẹ̀ ò dẹ̀ sọ, àbí kí ló ń ṣẹlẹ̀ gan?
No, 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 no.
Wèrè yín ó ju ti tó lógo lọ ẹ̀wọ̀n tara yín ẹ já wèrè tààrà tí mo ò ní rí yín tọ́jú àbí kẹ́ ẹ jẹ́ wèrè yín ó ju tó mọ̀ ọ̀gá lọ.
Délé. Délé, ó ti ń sú mi o.
Okay.
Ah ah.
Okay.
Wà lẹ́ẹ̀wọ̀n ya wèrè gidi.
Ìwọ ń ti wèrè lẹ́ ń dákọ̀ wèrè wèrè.
Kò lè bí bẹ́ẹ̀ lóko ẹ ya wèrè tààrà ẹ mo ti gbọ́ bẹ́ẹ̀ bá ti ya wèrè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ yìí.
Ẹ ó jẹ́ ó jẹ́ ó yé mi.
Talk to me now.
Mo ṣe bọ́rọ̀ yẹn náà pọ̀ lọ títí.
Yeah.
Àwọn ọmọ ní GC tán wá síbí. Mo sọ fún wọn kó máa gba fọ́ọ̀mù. Gbogbo wọn tẹ sọ pátá ni mo ti gbọ́. Mo ṣe lọ fẹ́ máa gba fọ́ọ̀mù ṣá.
Yeah, wọ́n sọ fún mi, àwọn tó ní pé wọ́n bá yín, wọ́n explain everything.
Àti kó máa ná yín lówó.
Oh. Of course, mo pé mo máa náwó. At least ẹ tó bá fẹ́ ṣe admission ló láti náwó. Bó ṣe rówó yẹ kọ́ ni problem. Ṣé rí kí n ti pass àwọn papers yẹn? Ó ní priority mi, admission. Ah, ẹ lè mọ bó ṣe ń ṣe mí. Mo fẹ́ mú tètè rí admission kí n tètè wọlé.
Àwọn tó sọ fún mi ká wá bá wa, wọ́n mọ̀ pé a kì í máa ń ṣe tì. Ṣé rí GC, WAEC, NECO, JAMB, gbogbo àwọn tó máa ń ṣe lọ́dọ̀ àwọn ìgbà, wọ́n mọ̀ pé wọ́n máa ní result wọn ṣe ní kí wọ́n bá wa. And orí ẹ̀yìn tẹ̀ fine báyìí, ẹ ní ìdá tí stress ara yín rárá. Ẹ consider ara yín pé tí ní result.
Ẹ kàn sọ bẹ́ẹ̀ náà ni, ẹ mọ̀ pé èyí tí wà yóò sì mọ wíwá yìí. But kó ṣáà tiẹ̀ ti wọlé, ó gangan nìṣòro mi.
Ah, issue pass yẹn kọ́ ni problem for now. Ṣé lọ́dọ̀ wa ń bíbá mi sọ fún yín náà, ẹ ní ìdá tí pass yẹn. And mo ṣe kọ́kọ́ sọ, mo ní orí ẹ̀yìn tẹ́ bá fine báyìí, ẹ gbọ́dọ̀ wá result lọ́dọ̀ wa ń bíbá yìí. But all I need to do pé mo máa need àti fix time tàbí àdàrà sọ̀rọ̀.
Kò sí problem, anytime tẹ bá ti fẹ́ rí mi, kò bá jálẹ̀, ẹ pè mí.
Okay. Ẹ jẹ́ kí n ṣe báyìí náà, time mo lè ráyè sí náà o. Ìrọ̀lẹ́ ọ̀tún là ń kọ́.
Ó wà òkè pẹ̀lú mi, I'm always available. But mo máa pè yín ká fi lè sọ time àbí?
Let it be around 5 o'clock. Ẹ pè mí, ẹ.
Five, five will be five náà dà.
Ìrọ̀lẹ́.
Still náà mo yìí máa pè yín láti lè sọ bí tá a bá máa ti meet àbí nǹkan. Ẹ ṣé, ẹ jọ̀ọ́, gbogbo any assistance ẹ bá lè render fún mi, ẹ má hesitate.
Ẹ pè mí. Alẹ́ tí ní result already.
Ah, àmì o, I'll be very grateful. Thank you.
Wow, okay, wàá máa ríra.
All right.
All right.
Bye. Ẹ ṣé rí gbogbo nǹkan tá à ń sọ látàárọ̀ pátápátá, gbogbo ẹ̀ ló dùn. Ẹ ṣáà ti ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe ń sìn. But let me just put it in this way. Pé mo fẹ́ believe nínú yín.
Ọmọ tó dùn mọ́ mi nínú ìjù láyé yìí ló sọ pé wà bí. Sórí WAEC torí yẹn, nǹkan táwa bá sọ fún wọn ló máa tẹ̀lé.
Irọ́ ni, WAEC.
Ọlọ́run mọ́. Yes. Ẹni táwa fẹ́ kó pass ló máa pass.
Unbelievable.
Ṣé wàá rí JAMB torí yẹn, táwa ò bá send èèyàn sí wọn kó lè admission.
JAMB.
Ọlọ́run bá mọ̀.
Ah no. But mo gbọ́ pé wọ́n ní JAMB wọ́n máa fowó wọn bí flower ni.
Fífi fúláwà lẹ̀, àwa la ní JAMB, àwa la ní WAEC, ó ti ládmission.
Ah, I will be more than grateful. Tí màá fi lè wọlé.
Grateful.
Oh my God.
Wo wo ní ládmission, ìwọ kẹta tó lọ́ọ̀ ládmission.
Wọ́n á gbà. Oh my God.
Wá lọ wọ́n ní mọ́tò jókòó.
Ẹ ṣé.
Tí wọ́n bá ládmission kì í gbà.
Oh, mo máa appreciate ẹ. Oh my God.
Ìwọ ní ládmission kẹ̀, orú ọ̀rọ̀ wo nìyẹn? Etí ò máa gbọ́dọ̀ gbọ́.
Ẹ wo ẹ̀yin mọ̀dámú, ẹ tí kú, ẹni bá kú ègbó kọ́ sọ̀rọ̀. Àwa ti rí yín náà, ẹ ná sùúrù sí o, torí tíṣà yẹn dáadáa ní sí èmi tíṣà àwọ̀ gbogbo ojú tẹ̀ wọ́n yóò ràn kankan ìwọ orí ibú tẹ̀yìn náà wù tẹ̀ sọnù tẹ̀ sẹnu bí ẹnu lórí ibú tẹ̀ ṣe àbáṣà ìranù tí ọ̀sán fẹ́ ní ìṣe kiri kẹ́yìn náà jáwọ́ bẹ́ẹ̀. Ẹ ní ìyá wèrè mọ́ ògùn gbọ́ ẹ pẹ̀lẹ́. Kí mo ò délé o, ìta wọn wà o, ẹ mọ́ rò pé wọ́n délé o.
Ṣé o ti ráyè ẹ? Ṣé o ráyè ẹ lóde?
Ìta.
So ìwọ lè ṣe nǹkan tó tó ilé mi pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún ẹ. Onírànú òṣì. Aṣojú èmi àti ẹnu ilé.
Òfófó tó dájú o. Pẹ̀lú Àyìndé àṣírí òbò. Níbo ló ti bò kò borí o lọ́dọ̀ Àyìndé o. Pẹ̀lú Àyìndé ó ti jẹ́ tán.
Nǹkan tó ń ṣe ọmọ honorable, mi ò ṣọ́ọ̀pù ní solution. Àbí báwọn patient ṣe máa wà lórí bed, àwọn àṣe test fún kò diagnose anything. Ṣé èèyàn rí pé nǹkan mi ti wọ̀ ni?
Dr. Wale, mo ń rò kankan, bá ní mẹ́ta ẹgbẹ́ kan gbọ́mọ yìí travel out, kan gbé Títí máa travel.
Dr. B, travel out kí lẹ̀ ń sọ? Ẹ́ ṣé a kì í ṣe ọmọ Yorùbá ni? Mi ò ṣe wàhálà tó báyìí lórí patient. Mo ti ṣe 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 ṣe, kò ní any positive changes. Ẹ má jẹ́ ń parọ́ tó yín jẹ. Iṣẹ́ owó ayé ni, spiritual problem lọ́mọ yẹn ní.
Dr. Wale, Dr. B, ṣe rí nǹkan tó wà nílẹ̀ yìí? Èmi believe pé àti ṣiṣẹ́ wa bí iṣẹ́ ni. Fine, we're trying our best, but our best is not yet enough. We need to work harder. A ní láti make a research. Ṣé rí, kò sí nǹkan kan tó ń jẹ́ ayé níbi kankan. Bó ṣe train wa, bó ṣe train èyí náà, kò sí nǹkan kan tó ń jẹ́ ayé. There is no impossibility in our job. Tí nǹkan bá rú wa lójú, a make research. Tẹ́yìn bá mọ́gbọ́n wá, tẹ́yìn mú nǹkan kan wá, tẹ́yìn mú nǹkan tá bá join it together, ó máa work lórí patient wa mẹ́. Títí, I've seen patients like that, I've seen situations like that, and it works fine. Tá bá work together, tá bá work harder, ara ẹ̀ máa yá. And ibi tí wọ́n ń sọ pé ká gbé lọ, má ṣe mistake. Ṣáwọn tó ń gbé lọ báyẹn ṣọ́ lórí mẹ́ta ni? Wọn lórí mẹ́rin náà. They are people like us. They are trained doctors like us. Táwọn náà bá ṣiṣẹ́ tí wọ́n ṣe ń ṣiṣẹ́ wọn, tá a make research, nǹkan tí ò yé wa, tá a wádìí, tá a wádìí, tá a bring ọpọlọ together, we gonna cure her. A ní láti gbé travel ọ̀ ká gbé ọ̀ ká máa believe pé bóyá nǹkan kan wà tí kò ṣeé ṣe àbí nǹkan kan wà spiritual. No, no, no.
Nǹkan tẹ́mi ṣàmọ̀ ni pé ẹ má jẹ́ kọ́nà ríbù máa rí wa bí ìgbà tá a kò fẹ́ máa gbowó wọn jẹ. Mo ti try tó now.
Gentlemen, mo ti through pẹ̀lú wọn. You can come in.
Oh, okay, doctors, ẹ ká lọ wò.
Yeah, let's go.
But Délé, ó yẹ kí honourable lè jáde lórí ọ̀rọ̀ ọmọ yẹn náà. I mean, kọ́ tẹsẹ̀ lébọ̀.
Ọlọ́run máa dárí jù ọmọ mi. Honorable máa ti try. Gbogbo ọ̀nà màá ló ti fi try. Gbogbo àwọn qualified doctor tó wà lọ́wọ́ honorable pàápàá ní honorable ti pè tí wọ́n ti fún ọmọ yẹn treatment. Pẹ̀lú ẹ̀ náà kò sí yàtọ̀ màá ní. Àti wípé tá bá ní ká gbé ọmọ yẹn lọ sí hospital, tí àwọn press bá ti lè mọ̀ pé ọmọ honorable ní orú àìsàn yẹn pẹ́rẹ́, wàhálà dé ni o. Political area wà at stake ni. Ìyẹn dẹ̀ làwọn opponent ẹ̀ máa rí dìmọ̀ wọ́ báyìí tó máa mú dání. Pépà abẹ́sẹ̀ máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ káàkiri títì. Wàhálà dé nìyẹn.
But orí yẹn sọ náà. But kí ló dé wá dé tí honourable fi fly out? Ìyàwó. Ìyàwó.
Òwò Túnjí, ẹ káàárọ̀ sà.
Báwo ni, ṣé kò sí kankan?
Ẹ má bínú, kò sí nǹkan kan.
O sure?
Yes sir.
Okay.
Ẹ ṣé. Fẹ́ máa jáde lọ.
Délé, kí ló ṣe láyé àti ìyàwó ẹ̀?
Iṣẹ́ jálè mi lórí.
Iṣẹ́ jalè ẹ lórí. I mean, iṣẹ́ jalè ẹ lórí bíi ti báwo?
Iṣẹ́ lára àwọn ọmọlẹ́sìn yẹn ni.
Kí ló ṣe àwọn ọmọlẹ́sìn?
Ìkan nínú wọn ló kànlẹ̀kùn, mo lè ṣílẹ̀kùn fún un. Iṣẹ́ yẹn dẹ̀ jà. Ọmọ yẹn wá lọ kó àwọn èèyàn wá, kó bọ̀n dáná fẹ́ pa mí mọ́lẹ̀, ìyàwó mi náà bá wọn pa mí.
Iṣẹ́ jalè ẹ lórí. No, wo fún ara ẹ gbọ́n tó ń ṣiṣẹ́ lẹ́nu. O perfect ni now.
Pé kò jọ kí orí bí kí ẹ ṣe máa ń ṣe àwọn iṣẹ́ tí ẹ ní. Wọ́n ní pé wọ́n kò mọ̀ wá ká ẹ mọ́lẹ̀.
Burú ọmọ kan náà ló jẹ́ kí iṣẹ́ yẹn já táṣìírí fi tú. Àtìgbà yẹn ni ilé ò ti, in fact, àdẹ̀lẹ̀ lórí ẹ̀kọ́ wa lẹ́kùn kan ká má ṣe rẹ̀.
Ṣé kò yẹ káwọn yẹn yìnbọn fún ẹ?
Wọ́n yìnbọn fún mi. Ọ̀nà tí wàá jọ ń ṣe ni.
Wà títa ni èmi wà tẹ́lẹ̀ jọ ń ṣe.
Hí hí hí, òjò ti ń kọrin òjò ẹ̀yìn kò ká òjò burúkú ni wọ́n lọ gidi lóòótọ́.
Mo mọ̀ kó ń rọ̀. Ẹ Àyìndé.
Òjò ti ń kọrin ẹgbẹ́ ọkọ̀ yìí. Ọmọ tó fẹ́ gbé ọkọ̀ mi tó lágbára ni.
Ẹ Àyìndé o, kíní kan mo fẹ́ kó ṣe fún mi nísìnyí. Ó lọ sínú odò, ó lọ òkè, ó lọ sàlẹ̀, ó wà dúró sáàrin méjì, ó wẹ̀ lọ, ó wẹ̀ bọ̀, ó wà máa wẹ̀ nílẹ̀ lẹ́ńbẹ̀.
Èmi jẹ́ bí ọmọ olúwẹ̀rí lómi òfin nígbẹ́ lọ, èmi ò lè kó ní òjò.
Ó kó bẹ́ẹ̀ ni o, torí wọ́n ní ó pẹ́ láyé, ojú rẹ̀ ò ní ríbi ìkan lọ́fọ̀ọ́ mù.
Ẹ wẹ̀ ní òjò yìí. Èmi ò lè kó bẹ́ẹ̀ wọlé sóyè kánú, èmi ò lè kó bí òjò yìí ó ṣe tí bá kó bẹ́ẹ̀ nǹkan ṣẹlẹ̀.
Ah, ó léwu. Ah, ó léwu gidi.
Èmi ò ti mọ̀ kí èèyàn fẹ́ gbọ́ nǹkan owó léwu ó léwu. Ìyẹn wà lọ́ọ̀ kó ní òjò.
Mọ̀ bá fẹ́ ya wèrè, ó yá, ó yá.
Àwọn orúkọ báyìí. Kí n lọ kó bẹ́ẹ̀. Kí n máa wẹ̀ báyìí.
Ẹ ó wẹ̀ lọ, ó wẹ̀ bọ̀, ó wẹ̀ láàrin méjì, ẹ kó tó máa padà bọ̀ nínú odò. Má pẹ́.
Ẹ ṣe pé yóò ní lọ́wọ́ nínú ilé. Ní ọ̀rọ̀ kó ní òjò.
Gbéra.
Omi bẹ́ẹ̀ bá lu wẹ̀.
Ẹ ìwọ fi balùwẹ̀ lẹ̀, inú òjò nìkan ti lọ wẹ̀.
Ọ̀dọ̀ àwọn àgbọ̀. Wọ́n lọ kó ní òjò nínú ilé.
Ẹ tá àgbà òun adẹ̀rẹ́ lẹ̀ lọ́wọ́ ọkú, ó ní wọn jẹ́ kóun láti lọ jẹ. Ká lọ lọ ni, wàá ṣàìsàn kú ni.
Àyìndé, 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 pẹ̀lú Àyìndé kò sóhun ìkọ̀kọ̀. Pẹ̀lú Àyìndé àṣírí òbò. Pẹ̀lú Àyìndé ó ti jẹ́ tán.
Lórí kí wàá lè lórí kí ni yóò mọ̀ tẹ̀yẹ dáadáa, yóò tó mọ̀ tẹ̀yẹ láburú. Yóò mọ̀ tẹ̀yẹ dáadáa, yóò tó mọ̀ tẹ̀yẹ láburú. Kí mo gbé gbà rẹ̀, kí mo gbé, kí mo gbé. Ọ̀rẹ́ mi ló kó lójó kó lójó. Nígbà tí gbogbo èèyàn tó kọjá lẹ́yìn tó ní ìwọ́n máa jókòó lójó, èmi ò jókòó. Èmi ò jókòó, èmi ò jókòó. Ẹ̀wọ̀n tó ti parí. Bàbá tí mo fi yó. Bàbá tí mo fi yó, bàbá tí mo fi yó, bàbá tí mo fi yó. Bàbá tí mo fi yó, bàbá tí mo fi yó. Lórí kíni kí mo ṣe, kí mo ṣe, kí mo ṣe? Ọmọ tí mo burú ló ṣe ní ká. Àwọn tí bàbá tuntun òde lójú títí tí gbogbo èèyàn kọjá ọmọ ìyẹ̀yẹ́ mi. Bàbá tí lọ́wọ́ ìyẹ̀yẹ́ mi kìí ẹlẹ́dàá tèmi náà ṣe o. Ẹlẹ́dàá tèmi náà ṣe o. Ẹ̀wọ̀n tó ti gbé mi
Àyìndé, Àyìndé, pẹ̀lú Àyìndé kò sóhun ìkọ̀kọ̀.
But ṣé ẹ make sure pé ẹ ń lo gbogbo àwọn medications wọn fún wọn ṣá?
Gbogbo yẹn ni mò ń fún.
Ẹ sure? Ẹ máa worry very soon. Mo gbàdúrà pé ara wọn máa yá. Ṣé gbọ́?
Ẹ dókítà, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ béèrè ìbéèrè kan. Láti ọjọ́ tẹ̀ tí ń treat ọmọ ẹ̀, a rí ìyípadà, kò sí nǹkan kan. Bó ṣe máa ń mirí náà ló ṣe ń mirí, bó ṣe ń ranjú náà ló ṣe ń ranjú, bó ṣe ń fẹyín kiri ilé náà ló ṣe ń fẹyín kiri ilé. Ó lè wò sùnsùnsùn ní ìsìnkú ló ń fẹ́ jábọ́ látòrí òkè wá sílẹ̀ kó máa pè é lórí bẹ́ẹ̀dì. Ẹ kí ló ń ṣẹlẹ̀? Àti oògùn òyìnbó ò bá ṣiṣẹ́, ẹ̀yin ò mọ bó ṣe ń yọwọ́ padà ni, ẹ̀yin ò já ni.
No, no. Profession mi ò gbà kí n ṣe nǹkan tẹ́yìn sọ pé kí n ṣe. Bó ṣe rí pé situation Títí ó ti critical ju nǹkan tẹ́yìn rò lọ. Ṣe rí àwọn medications tá à ń fún, I mean gbogbo àwọn drugs tá à ń fún wọn, ó máa máa ṣiṣẹ́ lára wọn with gradual process, kò kàn lè jẹ́ miracle. Ṣe understand? Kí ni ẹ ti wọ̀ lára ju nǹkan tẹ́yìn rò lọ?
Wo, má dá doctor lóhùn, kò sí nǹkan kan tó ń ṣe. You are not treating her. You don't have very good facilities to take care of her. Ẹ sọ òótọ́, kájọ mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Ẹ lè treat ẹ̀ ṣe é máa fọ̀rọ̀ sọ pé kinní kan ẹ̀kan gbowó ni.
Madam, madam, kò ń ṣe nǹkan tẹ̀rọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Kò ń ṣe nǹkan ẹ kàn fún wa ní time. I'm very very sure pé gbogbo àwọn drugs tá à ń fún wọn tó wà máa yield. Ṣé bá rí bó ṣe wà ń sìn, tẹ bá wò wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ rí pé wọ́n ti yàtọ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n máa ń ṣe gìrìgìrì, ara wọn ń farabalẹ̀ bọ́ ń sìn, ó ti lè jókòó sójú kan, ó ti ń calm. Ṣé bó ṣe wà ń sìn?
Sorry, you see the reason why I said this is not happen of this thing? No, sọ fún yín, what are you treating her for? Nothing. This is the bridal process. The next time, orí yín báyìí lójijì báyìí ló máa gbé jẹ. Ẹ tí mo bọ̀ fún. Ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀ treat her?
Don't talk like that.
I shouldn't talk like that. You are not treating her. We need to take her out of this country.
Títí ẹjọ́ jẹjẹjẹjẹ àjọ kí wàá mojú olówó ẹ̀ ní jókòó yẹ kó mojú lọ́kọ̀
Ọ̀dà ṣé wọ́n lò wẹ̀?
Sọ́tọ̀ yìí náà. Sọ́tọ̀ yín ṣẹfẹ́ ló ti ń calm down ní iṣẹ́ ọwọ́ yín náà lẹ́rí yẹn. Ẹ máa fún ọlọ́gùn
Wait, you saying the reason why I said she needs to be taken out of this place?
Ẹ fọ̀rọ̀ tẹ́kì ìpínlẹ̀ fẹ́fẹ́fẹ́.
No, I need to fly out of the country now.
Fly out kọ́. Ayé ẹjẹ́ ká gbọ́dọ̀ ẹ̀dọ́ ọ̀dọ́ bàbá Ọ̀ṣápá.
They don't have the facilities to treat her.
Bàbá Ọ̀ṣápá ní facility.
Ẹ jọ̀ọ́ mà.
Ó wà bẹ́ẹ̀. Kókò ti ra délẹ̀ kan báyìí ní ara ọmọ ìyá ti yá dànù.
Doctor, treat her. Take her.
Ẹni ọmọ wọn yí padà ni. Àìwí ilẹ̀ sì sọ.
Doctor, take her.
Ẹ jẹ́ kó máa gbé wọn.
Hey, mama, take her.
You mean now?
Take her. Take her.
Daddy, ẹ ti ṣetán.
Báwo la rẹ̀?
Bákan náà ni.
Ṣé o ti di gbogbo ẹrù tán?
Bẹ́ẹ̀ni.
Okay.
Ah, Títí, Títí, ah, ayé burú, ayé níkà, ayé dúró, eh, ah, ìwọ tó jẹ́ yí pé ojú tó dé láti ìlú òyìnbó tí mò ń admire bí báyìí pé mo ló dá báyìí. Ẹ wo bó ṣe ṣọ̀rẹ́ mi ayé.
Daddy, ẹ jẹ́ ká tètè máa lọ, time, we're against time.
So, o ti pack everything, àbí? Níbo la Àyìndé? Oya, let's go.
Ẹ wo, ẹ lè lọ.
Kí ló dé?
Ẹ lè lọ. Ẹ̀wọ̀n mọ́ fọlọ́ bá bẹ̀.
Kí ló ń sọ? Ẹ jẹ́ tètè máa lọ.
Ẹ mú bínú sí mi, ẹ mọ já. Ẹ lè lọ. Ṣé ní gbogbo dé ṣẹlẹ̀ yìí? Ẹ pé ó ń lọ tọ̀tọ̀ ṣùgbọ́n ẹ dábàá ẹ fẹ́ lọ fowó jóná ni.
Fowó jóná bíi ti báwo?
Owó tiẹ̀ ti jóná, ó ti jóná. Ọ̀rọ̀ àmì ti di wéré. Ṣé rí n ti ń bẹ láàrin ọ̀rọ̀ yìí, ẹ̀jẹ̀ mi ò jẹ́wọ́, èmi ò sọ fún yín nísìnyí. Ṣé rí ti ń bẹ láàrin ọ̀rọ̀ yìí?
Irú ọ̀rọ̀ òṣìwò ló ń sọ lẹ́nu?
Èmo ní mẹ́wàá tí wọ́n sọ ọ̀dà ọ̀dà ẹ̀jẹ̀ sọ ẹ̀.
Daddy, please let's go.
Ẹ wo, ẹ dákun, ẹ dákun, ẹ fún mi ìṣẹ́jú kan, ìṣẹ́jú kan náà ní ọ̀dà.
Àyìndé, Àyìndé.
Kí tó ní kílò kílò lórí ibú jẹ fẹ́ wí.
Dákun, kí ló fẹ́ sọ náà? Ṣé é ṣe pé o fẹ́ tú àṣírí?
Tí bá wá sọ kí tí bá sọ kí ní ọ̀sẹ̀ rẹ̀.
O fẹ́ tú àṣírí? Ṣé ìwọ mọ̀ pé nǹkan tó ló bá dé kan kì í tún rí ta mọ́ ni? Àyìndé.
Kí ló ṣẹlẹ̀?
Àyìndé.
Kí ló dé? Má waste time mi now.
Ẹ wo èyí tí mo fẹ́ sọ yìí náà ni ó ti fún mi tí mo fẹ́ sọ. Ṣé ẹ rí?
Láburú ṣẹlẹ̀, wàhálà ìwọ ni ọ ya wèrè ni o. Ẹ ṣé ọfẹ sọ ni sáwọn tó mọ sọ fún ọ wo àwọn lọ.
Ẹ wò daddy, nuisance ni boy, ẹ jẹ́ ká máa lọ.
Ẹ wọ́n yá, mo fẹ́ jẹ́wọ́.
Kí ni?
Mo fẹ́ jẹ́wọ́. Ẹ ṣe rí àwọn Tọ̀dọ̀ dádì àwọn àti yellow fever, àwọn ti jọ ní, wọ́n ti jọ ní nǹkan kọ̀ọ̀kọ̀ tó yẹ pé tí mo bá sọ ara àwọn tí mọ̀dámù ò lè yá bí wọ́n ti ń yanu ha àti wọ́n parí bíi géètì ààfin Ọ̀yọ́, bẹ́ẹ̀ náà wọ́n ti mọ̀ yá, wọn ò lè gbádùn. Tí mo bá jẹ́ rọ lèmi wọn jáde.
Are you okay?
Bàbá, ibi táwa yìí ti kọjá òkè òkè o. Bí mo bá kéde ara mi ló ṣe o, kára ti tàwọn lè yá ni o. Kásòfò yín ju kásòfò ọmọ lọ.
Mo ṣàpè not kan ti sọnù lórí ẹ̀.
Mo agree pẹ̀lú ẹ. Please, let's go.
Tó sọ̀rọ̀ lórí mi ju náà jẹyọ kan lọ, yóò tó mẹ́sàn-án gan pẹ̀lú ojú méjì náà lọ. Ọ̀dà abẹ́ bá mọ̀ pé ẹ̀sọ́ èmi ò lójú abẹ́ ń kù, lójú abẹ́ ń kù. Ẹ̀rí bó ti jẹ́ sẹ́ rí àwọn mọ́mọ́rébù àti ló ti ṣẹlẹ̀ rí o.
Láyọ̀. Ẹni bí tí pọmọ rẹ léwé ni ẹ. Ṣé mo ṣe rí rèé àtọ́gbàgbé ni ẹ ìwọ? Abáwá sọ̀rọ̀ tábà sọ̀bọ̀, wàá máa ṣe bí ẹni pé ò tiẹ̀ gbọ́rọ̀ babaláwo rí. Àbó ò tiẹ̀ mọ̀ lóbẹ̀ rárá. Gbogbo òyìnbó náà ò wúbọ dáadáa. Tó ṣe ní lọ́mọ́tọ́ bí ìfúnná pápá yẹn. Ìfúnná pápá yẹn wá. Lẹ́yìn ṣùgbọ́n kí ni nǹkan tó mọ̀? Kí ló mọ̀ tó ń sọ̀rọ̀? Ṣé bóun lórí nǹkan gidi ilẹ̀ tó fẹ́ kù sí? Ìranù òṣì. Ṣòdẹ̀ rí wọ̀? Wọ́n ní o má sọ̀rọ̀ ó sọ. Ẹnu ẹ̀ ló wà yẹn. Wọ́n á bá yí kiri.
Àyìndé, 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 pẹ̀lú Àyìndé kò sóhun ìkọ̀kọ̀. Pẹ̀lú Àyìndé àṣírí òbò. Pẹ̀lú Àyìndé ó ti jẹ́ tán. Yeah. Ó ti jẹ́ tán Àyìndé lọ́dọ̀ Àyìndé. Ẹ̀rù jẹjẹ lọ́mọ náà, abẹ́tílù kára lọ́mọ náà. Ohun tó rí mo rí, ohun tó gbọ́ mo gbọ́, èrò ọkàn rẹ mo ti mọ̀ o. Àyìndé rèé o. Gúdúgúdú ni mí, mi ò fi gbà kan túra sílẹ̀. Àyìndé Àkàndá ọmọ rèé o. Àǹjọ̀nú láàrin èèyàn ni. Àyìndé o. Àyìndé, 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 pẹ̀lú Àyìndé kò sóhun ìkọ̀kọ̀. Pẹ̀lú Àyìndé àṣírí òbò. Pẹ̀lú Àyìndé ó ti jẹ́ tán.